Ṣé tèmi o, ṣé tèmi o, ṣé tèmi o. Ẹlẹ́dàá rẹ ni mo bá ní gbólóhùn. Tẹ́lẹ̀dàá rẹ bá ń gbẹ nígbèrè òkun, kó sáré tètè kó wá jẹ́ mi, torí pé tágbé bá ké nígbó, gbogbo igbó ní ògbóhùn àgbè. Tálùkò bá ké lọ́nà, gbogbo ọ̀nà ní ògbóhùn àlùkò.
Irọ́ ló pa, a kì í ṣọwọ́ kó gbàgbé ilé. Òjò kì í rọ̀ kó gbàgbé ọ̀mìnì rẹ̀. Òòṣà òkè dání kó gbàgbé alálẹ̀wọ̀ ẹni. Ọmọ ayé rẹ̀ ọ̀lẹ́ fọmọ rẹ̀ bọ́ ẹ̀. Ayé jákèjẹ́jẹ́, ayé lọ kọ́ni kése. Àdìtú là ń dirú, àdìtú là ń diyọ̀. Bí a bá ra iyọ̀ lọ́jà, tí a bá délé, ara lé ní tù.
Ta ló gbé yóò fẹ́ tó ní tọbẹ̀ òṣòro náà? Ilẹ̀kùn má ṣí sílé, má ṣí síta. Ẹ tí ilẹ̀kùn bá yẹ sí kó jáde àná náà.
Mo ní kó wá jẹun lẹ́ẹ̀kan, òun mú mi lọ́wọ́ dání.
Sinimá titun Ọ̀rẹ́ Méjì, òkúnkún lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, ọ̀sán kún nàrẹ́nàrẹ́. Ọ̀rẹ́ méjì wẹ̀ lódò àwọn yaya, ó di ìtàkùrọ̀ gan lódò àwọn gbọ̀dọ̀ ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́ lẹ́gbà ẹlẹ́gbà. Ọ̀rẹ́ méjì tó láṣìírí ńlá lọ́wọ́ ara wọn. Ìjà dé orí lówe bí wọ́n ṣe rẹ́ tó ó jà jù bẹ́ẹ̀ lọ nígbà ìjà dé. Ṣé báwo obìnrin ni wọ́n fa gbogbo ẹ̀já kutukutu, igi kún ọ̀hún lójú, ó dàjà pọ̀ akátá. Ẹ̀gbọ́n, kí ló lè tó bẹ́ẹ̀ láàrin ọ̀rẹ́ méjì? Àìtẹ́ tó fàájà, sinimá titun Ọ̀rẹ́ Méjì ní kẹ́ẹ̀kọ́. It's a movie written and produced by Diva Gold, directed by Babatunde Adumade, coordinated by Innocent Daramola.
Dàmọ́lá ọmọ níní ọlá o. Dàmọ́lá ọmọ níní ọlá o. Dàmọ́lá ọmọ níní ọlá o. Máa bọ̀ wá sílé, súré tètè kó gbọ́ mi, kó wá bá èmi tìrẹ sí mi nílé.
Tara ṣàṣà máa padà bọ̀ sí ọ̀dọ̀ ṣe tèmi báyìí báyìí. Dàmọ́lá.
Yes, mo dáhùn náà. Ẹ́ ah, ta ni mo fẹ́ gbọ́nú ẹ̀yin méjèèjì sí? Mo oh, yes, mo ń dẹ́ lóhùn. Yes, mo tẹ̀ ń dáwọ́ náà lóhùn. Ibo ni kí n máa bọ̀?
Starring Zainab Bakare, Lanre Adediwura, Diva Gold, Jíde Ògúnlẹ̀yẹ, Akeem Alimi Àjàlá Jalingo, Tina Omokolo, Ọpẹ́ Ògúnọlá, Ọmọlọ́lá Májọlágbé Líyà, Babátúndé Adúmáadé, Adéọlá Morgan, Tọ́yìn Bákíwándé Àjà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá láìta àpàkọ́lé ẹ̀ ní Ọ̀rẹ́ Méjì, Subtitled in English, ó ti jáde kàṣàgbà from the stable of Olasco Films Nigeria Limited, Ami Arena Shopping Complex, Bọ́ládé Oṣòdì, Lagos.
Bàbá Fàyọ.
Sinimá titun Ọ̀rẹ́ Méjì. Ọ̀rẹ́ tá a ṣe lẹ́ni tó dìjà lọ́la, kò sóhun tí ò lè tẹ̀yẹ ẹ̀yọ ìgbà bẹ́ẹ̀. Sinimá yìí ní kẹ́ wò.
Ó máa bẹ̀rẹ̀ orí burúkú tiẹ̀ ní, a ní kó farabalẹ̀.
From the stable of Olasco Films Nigeria Limited. Adé orí ọ̀kẹ́ òjọ tẹyẹkẹyẹ. Olasco, gbogbo igi tẹ́lẹ̀gbẹ̀dẹ̀ bá fọwọ́ gbà, dídùn ló ń dán.
Ní family tí wọn kún tìjú bẹ́ẹ̀.
Actually,
Ìyàwó yín ti ta ìtìjú tiẹ̀ fún yín.
Dàmọ́lá ọmọ níní ọlá o.
Dàmọ́lá ọmọ níní ọlá o. Máa bọ̀ o. Máa bọ̀ o.
Ah! Ní orúkọ Jésù, búburú kan kì yóò ṣubú lù mí, àrùnkárùn kì yóò wọlé tọ̀ mí wá. Àṣà ti kọ́ wípé gbogbo orúnkún kí ó máa wọlẹ̀ níwájú rẹ Olúwa, orúkọ Jésù.
Mo wá fẹ́ kọ́ ọ sọ fún un, ẹyin òróró lajẹ́ ń jẹ kájé tó mọ bá ní gbélé, bẹ́ẹ̀ sì lẹ́rùn ọ̀gẹ̀dẹ̀ lajẹ́ jẹ kájé tó yálé ẹni só ti lẹ́yìn òróró ńlé tó sì lẹ́rùn ọ̀gẹ̀dẹ̀.
Tọ́lúwa làṣẹ.
Ṣé o mọ̀ tí mo defense minister? You slap.
Yes.
Madam Comfort, ìkúnlẹ̀ abiyamọ ẹ̀yìn dà. Ẹ ṣàánú Madam Comfort, ó bímọ mẹ́ta, mẹ́tẹ̀ẹ̀ta fò sọ́lẹ̀ lásán ẹ̀wọ̀n lókòkò ìlàsójú olókòkò ìkọ́sójú olókòkò ẹ̀wọ̀ ẹ̀yẹ ọmọ aṣojú òbí rọrùn ayé òní gbòkú ọmọ káwa mọ́lẹ̀ ẹ̀ sàmí ẹ̀. Madam Comfort.
Jésù, Jésù.
Wọn lóore ni bó ṣe tó fi pa lórí abiyamọ kú ọ̀rọ̀ ọmọ oore náà làkàlàmàgò ṣe tó fi yọ gẹ̀gẹ̀ lọ́rùn káfurasẹ́ni tá a ṣe lóore tán tájàlú wa ń rìn lura wọn fún ni.
Ṣe bó ti ní girlfriend, o ti ń tàn wọ́n pẹ̀lú 2K.
Ẹni tó yé ló yé o, káyé ọmọ tìbí ọmọ mú wa ni.
Answer me when I call, O God of my righteousness.
Sinimá yìí kọjá àfẹnuròyìn ẹjọ́. Madam Comfort làkọ́lé ẹ̀. It's a movie written, produced and directed by Túndé Ọlá Yusuf.
Èmi ò ní kú àkúrú padà.
Bàbá mi, ẹ nífẹ̀ẹ́ mi, ibo ni ẹ̀yin wà nígbà tí mò ń fojú winá?
Starring Túndé Ọlá Yusuf, Ìyá Dábìrà, Wùmí Àjíbóyè, Túndé Adẹ́rìnòyè, Zainab Bakare, Ọpẹ́ Òkùnọlá, Diva Gold, Lukman Oyedokun, Fúnmi Sakios, Ẹwà Tómi Salami, Ọ̀túnbọ̀ Májíbíkẹ́, Oyètọ́lá Ẹlẹ́mọ̀ṣọ́, Lábọ́sìdé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àpàkọ́lé ẹ̀ ní Madam Comfort. Titled in English.
Orí ọmọdé ló pè é.
From the stable of Olasco Films Nigeria Limited. Adéorí ọ̀kẹ́ òjò tẹ̀yẹkẹyẹ. Movie City, Ami Arena Shopping Complex, Bọ́ládé Oṣòdì, Lagos. Ẹ tún kú ojúlọ́nà Sinimá ńlá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ yìí, The Return of Sade Poli àtìlẹ́ ìta àpàkọ́lé ẹ̀ ní Ọ̀rẹ́ Méjì. Méjèèjì ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀ ni o. Madam Kofo làkọ́lé ilé tó jáde báyìí. Ó gbóná rìtìrìtì, ó gbé ọkàn sókè rọ̀rọ̀. Àwòtúnwò ní ẹgbà bẹ́ẹ̀. Ọ̀làsíkò, gbogbo igi tẹ́lẹ̀gbèrè bá fọwọ́ bà, dídùn ló ń dún.
Ìwọ tó ti mọ̀ kó tó fẹ́ fi ayé ẹ̀ ṣe, ìwọ tó mọ ọlọ́wà tó ń sìn. Abiyagba ni ẹ ò kì í ṣe abiyamọ.
Mommy, why didn't Dad come and pick me?
Your dad is not around. And you know he's traveling tomorrow. Ṣé èmi tí mo wá gbé yẹn, ṣé kò dání? Don't worry now. Ìwọ àti daddy ẹ̀ tá bá délé, ẹ máa explain fún mi. Ibi tẹ́ dì sí.
I love you, Mommy.
Are you bribing me?
No.
Okay, I love you too, baby. Well, mi gba bribe yẹn o. That's not for me. Ìwọ àti daddy ẹ máa explain fún mi tá bá délé.
All right, let's go, let's go. Ah, Akibu, báwo ni? Káàárọ̀.
Babe, ẹ má gbàgbé. Tó bá ti débẹ̀ kó pè mí.
Ah, mo máa pè é.
Daddy, let's go. I don't want to be late to school.
Ah, darling, you won't be late, okay?
So because you don't want to be late to school, I shouldn't talk to my husband? Eh, no problem now. Ìwọ ló máa lọ gbé school.
Kí ló dé? Wó lógún ìhàlẹ̀ ń sìn? Eh? Because I've been gone for a few days.
No, má expect mi pé máa gbé o. Daddy ẹ ló máa gbé school. Máa wojú ẹ̀ páípáí.
Ẹ fọmọ mi lẹ́dàá.
Ẹ rà sà, ẹ sà, ọ̀gá, ẹ jọ sà. Mo fẹ́ fi ẹjọ́ ẹnì kan sùn yìí.
Ta ni?
Àmọ́ abẹ́jọ́ ẹnì kan sùn yìí, bó ó ti sú èmi gan báyìí.
Akíbo, ní sùúrù. Ìwà títa ni?
Èmi àtara mi ni. Mo fẹ́ fẹjọ́ ara mi sùn yìí ni.
Kí ló ṣẹlẹ̀? Bí ti bá
Ẹ ọ̀gá, mo fẹ́ máa diet. Ó ti sú èmi gan fúnra mi. Ìgbà mi máa wọ́n oúnjẹ báyìí, máa wọ̀ pé mi ò ní ní mi ò ní jẹ, máa kọ́ fi wọ̀n. Mo ti parí ẹ̀. Mo wá tóbi bí àbò ẹlẹ́dẹ̀.
Ó dáa, kí ló wá fẹ́ kí n ṣe sí?
Mo nídìí owó tó rẹ́ni bá máa diet tí o bá lówó ń tanra ẹ̀ ni. Mo máa ra èso, mo máa ra watermelon, gbogbo ẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ fún mi ní owó kí n kàn fi.
Oṣù tí ìparí mi dẹ̀rù pé bí à ń jẹ lówó kan tẹ́lẹ̀.
No.
Àmọ́ mọ̀ pé ẹ jẹ mí lówó, ẹ mọ̀ pé àwọn ìjọba òkè lọ́sàn wọ́n ti yí sókè, so èmi náà fẹ́ yíra mi sókè ní kẹ́kọ̀ọ́ bá ń yí sókè díẹ̀ jọ torí ọ̀rẹ́
Ó ti yé mi, darling. Ó ti yé mi.
Ok, ẹ ṣé sá, ọ̀gá.
I no need láti increase salary ẹ̀ torí pé o fẹ́ diet. Very simple thing to do. Wo kàn fast fún 30 days pẹ̀lú àṣekára àdúrà, àgbà kárakára gidi àdúrà. Wàá máa fi lemon àti omi gbóná, wàá máa lò láàárọ̀ fi break. Tó bá di ní alẹ́, wàá máa lò ó. Àbí kí ni orí mo sọ? Láàrin 1 month yẹn, tí ò bá ti burn fat, kó pè mí lọ́ máa lè.
Bóyá kí n wá gbà fọ́ọ̀mù Deeper Life.
Akíbo, ṣí gate fẹ́ mi.
Ikọ̀ tó ní tiẹ̀ darling. Ikọ̀ sọ fún
Ọ̀gá, ẹ má gbàgbé mi, mo fẹ́ diet o.
Kí ni? Má fojú burúkú wò mí o. Kọ́ increase salary torí kò fẹ́ diet.
Ọ̀gá, ẹ má gbàgbé o.
Ṣí gate, ṣí gate, ṣí gate.
Ẹ má kẹ́ anybody confuse yín o. Ẹ má kẹ́ anybody confuse Ọ̀gá, ẹ má gbàgbé diet o.
All right, darling.
Ẹ má gbàgbé diet. Ẹ mú kún ẹ báyìí. Ẹ yẹ ẹ̀dì sọ́hùn. Ẹ yẹ ẹ̀dì sọ́hùn sẹ́yìn lẹ́yìn fi jáde ni. Ẹ mọ̀ pé yẹn ò ń pè yín. Ó yẹ, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má fẹ́ yín bọ̀, ẹ má bọ̀. Ẹ yí mọ́dọ̀ mi. Ẹ bọ́ mọ́lẹ̀ síbí, ẹ bọ́ mọ́lẹ̀ síbí, ẹ bọ́ mọ́lẹ̀ síbí. Ó tó bá ẹ. Yà, ẹ má yí bọ̀, ẹ má yí bọ̀, ẹ má yí bọ̀, ẹ má yí bọ̀ bẹ́ẹ̀. Ẹ dá padà kékeré. Ẹ ṣe ti ní ẹ. Ó yẹ lọ síwájú síbi ọ̀dọ̀ bàdà mi pẹ́pẹ́ gbá wọn. Ẹ má yí bọ̀, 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 ẹ má yí bọ̀. Ó ti bọ̀ lé wọlé jáde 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 bẹ́ẹ̀. Ó ti lọ bẹ́ẹ̀. Ó dàrọ, ó dàrọ mà, ó dàrọ sà. Yes sir.
Ẹ má yọ bẹ́ẹ̀, ẹ má yọ bẹ́ẹ̀, má yí bọ̀ bẹ́ẹ̀.
Ẹ Akibu. Mo fi Ọlọ́run ọba bẹ̀ẹ́. Ní ayé ẹ̀ ni mo sọ ọ̀rọ̀ tó sọ́nbẹ̀ ẹ má sọ mọ́ o. Ẹ ń ṣòro mọ̀, ẹ̀yin ọmọ tó bá ti tó fìfẹ́ tọ́ tẹ́ grow in love yìí, ẹ̀yin ọmọ tó bá ti witness love láàrin mọ́mí yín àti dáàdì yín, ẹ máa ń lo kúrò àwọn tó bá ti rí láàrin wọn ni. Ó wá sọ fọ́kọ tèmi kó yí ọwọ́ mọ́tò síbi tí mo wà.
Ẹ mo fi ń ṣàpèjúwe ni pé kán yí bá àbí gbàtàn fẹ́ gbà yín, mo yóò sọ mọ́ òun, ẹ má bínú.
Kò ń ṣe fọ́tẹ.
Mi ò tó, mi ò rí yàn fi mi ò rọgà mi fi ẹ wò, mi ò tó bẹ́ẹ̀ o.
Ó tiẹ̀ lè rí mi fín.
Mo bá lẹ́nu mo ti máa rí yín fi gbà tí mi ò yá.
Ó lè rí mi fín.
Ẹ má bínú. Ẹ bá bá wọn sọ̀rọ̀ diet yẹn náà.
Ta ló ń sọ fún pé kó bẹ̀ sọ̀rọ̀, kó máa sọ̀rọ̀ diet? Ta ló sọ fún kó bẹ̀ sọ̀rọ̀ diet?
Ẹ má bínú mọ́.
Ó dàbí nǹkan tí mi lè júwe.
Ẹ má bínú mọ́. Ẹ má bínú mọ́. Kí ló bá lásìmọ́ bọ́ kẹ́kọ̀ọ́? Madam jẹ́ ti kálá, ti kálá jù. Gbogbo nǹkan la máa mú bí GC candidate lè máa mú kólé-kólé. Kí ló ṣẹlẹ̀? Ẹ ọ̀rọ̀ nǹkan alágbègbè ẹ káyọ̀ kó ní pẹ́ẹ́nù lẹ́yìn o. Ọ̀rẹ́ kí ló bá lásìmọ́ bọ́ kí ló fẹ́ bá mẹ́sì wèrè? Mo mọ nǹkan tí mo máa ṣe fún anybody. Láti bo ẹ̀yin kẹ ẹ kò ń jẹ èwo ni wèrè? Àbí ó láìkí gbogbo tó ń ṣe yìí o. Hey, this is my duty. So máa ní mi kí n kò wọ kíṣìnì kí n má gba permission lọ́wọ́ ẹni.
Ẹ má Ẹ ṣí gètè, jẹ́ kí n máa lọ.
Àbí wọn ń wèrè gan. Ẹ o máa béèrè tó máa kọ́kọ́ sọ nìyẹn o bí fọ́sà ní complain. Làbàkẹ́, Làbàkẹ́, Làbàkẹ́ o.
Bóyin.
Jọ, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹjọ́ torí ọlọ́. Ṣé personal money ẹ ló fi ń bọ́ wa nù lẹ́yìn ni? Àbí inú owó oṣù ẹ gangan ni wọ́n ti ra food store?
Ẹ dákun, kí lẹ rí o?
Kí n tú sí ni kí bọ́dà máa sùn ní kí la pẹ́pẹ́rẹ́ mú ẹ. Wọ́n á ní kó fún adúrú mi bí ṣe tó fún gbàdí lóúnjẹ. Wọ́n á kọ́ máa yán oúnjẹ sínú abọ́ bí gbàdé rẹ̀ tún kẹlẹ̀bẹ̀ sínú ẹ̀ ni.
Mi ò dé tètè mọ̀ ní o. Mi ò tètè mọ̀ wípé ebi ló pa yín kú ní first life yín.
Jọ, torí Ọlọ́run, tún ọ̀rọ̀ yẹn sọ̀nà, tún sọ̀nà, mo fẹ́ gbọ́dọ̀, má bínú o.
Ọ̀dà, mo ní mi ò mọ̀ wípé ẹ tán mọ́ family mọ́nàmọ́ná pé ebi ló pa yín kú ní first life yín.
Kóra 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 gbá fún yàrá yàrá lọ́ra àbí àbára. Èmi náà ó máa bú mi nìyẹn. Mo rò kò rí ẹ burú, orí ẹ ebi ló pè mí mọ́nàmọ́ná, orí ìyá ẹ dàrú mọ́nàmọ́ná tí ìyá ẹ fowó ṣèbè rà tó fowó ṣèbè sọ́bẹ̀ fún.
Ẹ gbá mi lórí.
Ẹ mo gbà tí mo bá gbà ẹ lórí nǹkan, kí ló fẹ́ ṣẹlẹ̀?
Ẹ tún bú ìyá mi.
Ẹ kóra gbà, mo tún fẹ́ bù yẹ kóra gbà fún pọ̀rìgbà pọ̀pọ̀pọ̀pọ̀ ìyá tó sọ pé bí ló pakú lábà. Wọ́n ní bàbá ẹ̀ òsì náà ò ní ìyá òní bàbá olórí burúkú ọmọ ẹrú jọ ní wá ẹrú kọ̀ yàtọ̀ ni o. Ẹrú in the kitchen, ẹrú in gate, in driver tó ti yẹ malaba class ara ẹ o. Ó jẹ́ kó rí ẹ pé ìwọ́n tó kó máa ṣàánú mi. Yín nìyẹn lóde.
Obìnrin yín ti gégi nígboro. Wọ́n níta nù o, ó lóun àgémọ àgbámọ̀lẹ́gbà yìí.
Àgbàmọ̀ mo máa gbá ẹ lójú dá kó fó ṣiṣẹ́ kí ni jẹrẹ. Ẹgbẹ́ máa lọ máa gbá ẹ lójú eyín àwọn ọmọlẹ̀. Obìnrin olórí burúkú ẹ̀wọ̀n ló kékeré yẹn, obìnrin ẹ̀ bá lóbìnrin lé ni. Gègé ti sọ fún wa, ó dẹ̀ ti já wa, ó dẹ̀ ti já. Ó pẹ́ kẹ́mi tó wọ yunifásitì, ṣùgbọ́n ìtí mo wọ̀ yìí, obìnrin ẹ̀ bá gbà. Èwo lórí burúkú ẹ̀mí ló ń ṣe àyà máa tàǹgà fún. Wọ́n sọ fún ẹ pé mi wà nù àwọn àyà máa tàǹgà àbí fẹ́ ìkọ́gbọ́n. Wọ́n á náà wọ́n gbé kékeré nìkan. Obìnrin tó kéèkì ní gbòòrò ló kéèkì fẹ́lẹ́ dà ara ẹ̀. Orí ẹ ti bàjẹ́. Ẹ máa ṣọ́ oúnjẹ sínú kí mi ṣe tó fọ̀gbàdì fọ̀gbàdì ẹ púpọ̀ mọ́ kí bàdàdà kí ló fẹ́ fà lásìmọ́ ọmọge. Ẹ máa rí ní máa bá yé yín bàjẹ́ nílé.
Ẹ̀yin olóyè, n ò fi ní fẹ́rẹ̀ tẹ̀lé yín wáyé o. Kí ló ti dé gan-an tó jẹ́ pé gbogbo ìpàdé tá a bá fẹ́ ṣe lórí ọ̀rọ̀ ọlọ́bàdé, àfilẹ̀ balógun, àfilẹ̀ balógun, kí ló dé?
Ìyálòde, ọ̀rọ̀ ló sọ ẹ́ fújọ mẹ́kàn sórí wọ́n ní òṣèlú ìdálù eégún ní gbowó òde ibì kan. Bí gbogbo wa sì ṣe mọ̀ nílẹ̀ wípé balógun ni olórí olóyè ilẹ̀ yìí. Ẹ kí gbogbo igbólé rẹ̀ bá fọ̀nà sí kí gbogbo wọn bá tọ̀ èkìrú yà gbogbo wọn panupọ̀ kó dolóko láre ni.
Ẹ̀yin lẹ̀ ń jẹ́ kí gbéraga máa pọ̀ fún balógun o, ẹ̀ ń jẹ́ kí gbéraga kọ́ máa pọ̀ fún.
Ìyálòde. Èṣù tá a ti mọ̀ lọ́jọ́ tó ti pẹ́ wọ́n ń ṣẹ̀gbáńgẹ́lì tá à ń gbúròó òkè ẹ ti mọ̀ mẹ́wàá rẹ̀ ẹ ti mọ̀ bọ́lá àǹkárá 1,000 ẹ̀ẹ́dẹ́ ìta ìstáàsì 1,000 ní èsì.
Ó ń tọ́ lọ náà nù ṣebí tó bá ṣèjọba la ṣe péjọ síbí yìí.
Ẹ Ẹ mọ̀ pé sùúrù lọ̀rọ̀ rẹ̀ gbà ẹ wà tìgbà tá a ti wà bí.
Ó tọ́ lọ nìyẹn.
Ẹ̀yin ìlú mòye, ṣe wà pa o.
Sorry, ẹ. Ẹ kú dédé àsìkò yìí. Yeah.
Balógun, ẹ kú ẹ̀tọ́ ìlú, ẹ kú kó lè dáa. Ìpàdé tó gbé adé bí lórí ọ̀rọ̀ ọmọ oyè ni o. Àní àwa bí pé ìdílé wo ló tún kàn o tí wọ́n sì fọmọ oyè lẹ̀.
Ẹ mo sọ tẹ́lẹ̀ náà pèdélé Adébísí ló kù. Àbí?
Ẹ bá a bá ní ìdílé Adébísí ló kù, ẹ má jẹ́ àgbàgbé pé bá a bá ti mú ìdílé Adébísí, á mú ìdílé Adégbìtẹ́. Àmọ́ ẹ wò ó, wọ́n ní ọkàn ni wọ́n ń tẹ̀sí lọ́rùn. Ta ni ọ̀lọ́ ọ̀run tó lọ rè mú wa? Ta ló fẹ́ lọ lé wọn kọ́ lọ rè mú wa? Ẹ dábàá lọ gbẹ̀ nígbà tó jẹ́ pé lọ rè dájọ́ kú fún wa pé ọmọ yín lọ́rọ̀ mi kú kàn ní.
Ẹ̀yin náà lẹ́ lọ.
As it is now, ẹ̀yin náà lè máa lọ. Tẹ́ bá dẹ̀ ti ń lọ, ẹ make sure pé ẹ mú ìyálóde dání, á lè fohùn tútù ohun obìnrin bá wọn sọ. So ìyẹn máa jẹ́ kán gbọ́.
Ìyálóde wo? Ṣé kìí sí ìyálóde tèmi sá? Èmi ò bá yín lọ ibì kankan o. Torí ètò ṣẹlẹ̀ nídìílé Adégoróyè ǹjọ́ ní má màbùkù tí mo gbà o. Rabaraba rẹ̀ gan ọ̀tá lára mi, èmi àtẹ̀lé yín lọ o.
Bó ṣe rò pé àbùkù kọ ìwọ yẹn náà ló ṣe ń kan everybody. We are all in this together.
Suggestion kan tó wá sí mi lórí sínsìnsìnsìn, gbogbo wa ti fẹ́ mọ́kàn kúrò níbẹ̀ o. A bá gbàgbé wípé ìdílé aró gàngàn bókè sẹgbẹ̀ra ìyá náà tọ́ sọ́ba lè.
Ìdílé aró gangan.
Bẹ́ẹ̀ ni, bókè sẹgbẹ̀ra.
Ṣé nǹkan tí olóyè ń sọ sí ni pé ká consider àwọn náà fòye ń sọ?
Ká lọ lé aró gangan bókè sẹgbẹ̀ra, ká lọ rè mú ọmọ oyè ń bẹ̀. Ìjọ wọn ti pé ìdílé aró bókè sẹgbẹ̀ra, ibẹ̀ ni wọ́n ti bí ìyá Èrèlú. Èrèlú ò sì ní lajú ẹ̀ lẹ́ẹ̀kan mọ́ mọ̀lẹ́bí wọn kú.
Kù làákàyè.
Ibẹ̀ ni ilé ìyá Èrèlú.
Bẹ́ẹ̀ ni.
Ah, you are making sense.
Kù làákàyè.
Ẹ ṣe o.
Ibo lẹ ń lọ? Change mi dà.
Ẹ sọ pé ẹni pé.
Kí tó gorí ọ̀kadà yìí, mo sọ bí tàǹbọ̀ èdè ní ₦500 lẹ máa gbé. Mo dẹ̀ débi ìbáyìí ṣẹ̀dẹ̀ ń bá mi sọ̀rọ̀ pé 1,000 1,000 bíi ti báwo.
Ó yá, ẹyẹ fojú méjì búra sí i pé mi sọ 500 fún yín.
Ah, kí mi búra? Nígbà tó dá mi lójú wípé ₦500 lẹ pé.
Ó dá yín lójú. So ìgbà tẹ́mi tí mò ń gbé yín bọ̀ pẹ̀lú ọ̀nà wèrè tí ó dà yìí, pẹ̀lú ọ̀nà yìí tó ti bàjẹ́ yìí, mo wá gbé yín dé ìbàyí tí wọ́n fẹ́ gba chéjì ẹ gbọ́ ẹ ń gbà á alágbó jẹ́jẹ́ lómi gàrí. Pé agbárí dúró bí ẹrù lè ní ilẹ̀ wà yìí. Ẹ̀jẹ̀ máa dá pé gbogbo ìyàrá máa kókò lọ sọ.
Ọ̀sán kò ní bàjẹ́ ọlọ́kadà. Báyìí kẹ́lí bọ́dì dá ìdúró, ẹ má dá ìdúró tí ẹ bàjẹ́ ní ẹ o. Máa lọ tiẹ̀ ẹ̀dọ́n bọ̀ yìí. Jẹ́ ń sí mo jẹ́rìí ẹ̀yin ò gbàgbẹ́rẹ́
Búra oníkọ́ báyìí mo fẹ̀rù ara ẹ̀.
Mo sọ̀rọ̀. Ẹni bá bú kọ́ àrògùn kọ́. Ayé ẹlòmíì ti bàjẹ́ kókó máa lé yòòfò. Wàá gbáyì àwọn jẹ̀sí ìyá wèrè kan jẹ̀sí ìyá pé wọ́n ọ̀ràn yàn. Tí jẹ̀sí bá fi lè rúlu wa kò ní séèyàn kan ṣo tó máa wọ́n á bá yé anybody jẹ́. Mo jẹ́rìí wọn. Àmọ́ tí wọ́n lẹ́mi dáríjì.
Àti wèrè lógún yìí làkọ̀sìlìgbà ló bílẹ̀, ó yá sáré tètè kó wá jẹ mi. Ọ̀bí ayé dà.
Ọ̀tá fàsókè òyìnbó rí. Àǹtí, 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 wọ́n dáhùn. Okay, Olúwa ṣàánú fún mi, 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 Olúwa ṣàánú fún mi. Ma, ma.
Ẹ calm down, ẹ calm down.
Okay, ma, okay. Olúwa, Olúwa ṣàánú fún mi.
Olúwa ṣàánú fún mi, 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 Olúwa ṣàánú fún mi. Ah, ma, ma.
Madam.
Ma. Ara ma oya.
Ẹ calm down, ẹ calm down, ẹ calm down. Ẹ calm down, ẹ calm down.
Okay.
Ṣẹ́yìn nìkan lẹ wá?
Dájẹ́ o, dájẹ́ náà, àwọn náà ń bọ̀.
Ẹ dẹ̀ lẹ́nìbọ̀dì tó bá yín wá tí mo lè bá sọ̀rọ̀?
Èmi ni mo gbọ́ ọmọ mi wọ́, ẹ bá mi sọ̀rọ̀.
Everything is fine.
Ah, thank you, thank you. Ó yẹ jẹ́ máa lọ.
But I have a bad news for you. We lost her. I'm sorry.
You're joking. You're joking, Abi. Ah, ọmọ mi o! Ọmọ mi o! Ọmọ mi! Ẹ wojú mi, ẹ wojú mi, èmi ni mo gbọ́ ọmọ mi wá fún yín. Mi kọ́kọ́ kọ́kọ́ kú kú fúnra mi ni mo gbé wá. Ẹ kò bá mi wọlé àbí ẹ jẹ́ kájọ máa lọ.
Ẹ calm down.
Ẹ kò bá mi wọlé, ẹ bá mi sọ fún wọn, ẹ kò bá mi gbé ọmọ. Ọmọ mi láti. Òní kú lórúkọ Jésù, òní kú lórúkọ Jésù, òní kú lórúkọ Jésù. Are you okay?
Yes, I'm fine. Kó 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 lára ọ̀tá mi le.
Kókókó, kókókó, kókókó. Ẹ rí pé kà ní. Ẹ dájú gan, ẹ dájú gidi gan. Ẹ tó bá rí tó bá sá, sọ bí àwọn tó tó o. Kí ni mo ṣe fún yín tẹ́ fi rọ́kùnrin ọmọ tí mo bí? Ọmọ tí mo gbé dé bíbá ẹ̀ láàyè. Ẹni ẹ sọ fún mi pé ó ti kú. Tíṣà yóò máa yé yẹn ẹ̀dẹ̀ wá nǹkan mi ṣe. Ẹni nírú ọmọ tó dábàá ìkẹ́ni kó kú. Ẹ̀yin aláìlójútì aláìmọ̀ tó kù lọ́rọ̀ ara yín.
Ohun tá ni mo ń gbọ́ yìí? Ọmọ ńlá fẹ́ sí ara ẹ̀yìn padà wá sínú ilé. Ah! Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀.
Orí Olóhùn máa ṣe orí Olóhùn ṣe o.
Olúwa ṣé o.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ọmọ ńlá, báwo lára ẹ báyìí?
I am fine. Kó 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 lára ọ̀tá mi le.
Ẹ Làwọ̀kẹ́, jẹ́ kí n ṣàmúwọlé kí n take care náà. Ẹ.
Kókókó lára ọ̀tá mi. Ọmọlá nínú ilé.
Ẹ̀yẹ́ Làǹkẹ́, tí mo bá gbọ́ ẹyẹ, o ní àwa la tú ẹran tó dè mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni olórí.
Kí ló dé tó fi rò páwa la tú sílẹ̀?
Ìwòye ọjọ́ kìíní àná, gbogbo wa là ń jẹ tá à ń mu. Ẹran tó wá yẹ kí fi ṣèkejì tí mo so mọ́lẹ̀, ṣàdédé ni mo rí pé ẹnìkan ti tú sílẹ̀. Àá, ṣé nítorí pé ó kéré?
Ó tó ẹ bẹ̀rẹ̀ Làǹkẹ́ lẹ́nu ẹ̀. Àá, nítorí pé ẹran rẹ kéré ló ṣe rò pé a tú sílẹ̀. Ìjẹ́ ẹran lè kéré àbí tóbi níwájú irú àwa yìí? Àwa tí a máa jó oyún inú ká tó sọ ọmọ òòjọ́. Ẹ máa gbà mí lọ́wọ́ ẹyẹ Làǹkẹ́.
Ara nǹkan tẹ̀mí máa ń wí leléyìí o.
Ẹsẹ̀ kan péré lẹyẹ Láǹkẹ́ tì bodò tó ti ń pariwo òtútù. Dákun, tó bá ti méjèèjì bọnú ẹ̀ ńkọ́? Nínú ẹ̀jẹ̀ méje tá a béèrè lọ́wọ́ ẹ, ẹyọ kan péré ló ti filẹ̀ o tó ti ń wá wá wí yìí o. Gbogbo eléyìí ló dẹ̀ mọ̀ wípé gbogbo gbàtẹ́ bá ti béèrè ẹ̀jẹ̀ lọ́wọ́ mi, mi ì tí ì rí bọ́nú tó ń ṣe súnmọ́ mi tó lọ́gán báyìí ni máa yọ̀ǹda ẹ̀fẹ́ gbẹ́.
Bẹ́ẹ̀ni.
Kí ló wá dé?
Ẹ dákun, ẹ má bínú. Ṣé wípé ẹ̀yin kọ́ ni mo tún ẹran tí mo sọ kalẹ̀? A jẹ́ wípé mo ní láti ṣèwádìí lórí ọmọ yẹn.
Ẹ̀yẹ́ Làǹkẹ́, fi ọkàn rẹ balẹ̀. Bí èmi náà ṣe jókòó síbí báyìí, mo ti ń fi ọkàn balẹ̀. Àmọ́ ṣe orí eléyìí, arábìnrin yẹn, òun la máa fi ṣe ẹ̀jẹ̀ rẹ kejì.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé ọkàn mi sọ fún mi wípé ẹ̀jẹ̀ rẹ̀ yóò dùn bí oyin.
Wọ́n jàre ẹyẹ Làǹkẹ́, tó bá wá rí bẹ́ẹ̀, gbogbo àtìlẹ́yìn tó bá fẹ́ láti mú ọmọ yẹn wọnú ilé ìwá, a ṣetán láti ṣe fún ọ.
Bẹ́ẹ̀ni.
Làbákẹ́ nínú ilé ọmọ tó ní ìyá rẹ̀ ò ní sùn, òun náà ò ní sùn.
Ọmọlọ́lá, ìdí fóònù ṣì wà. Ìwọ àti fóònù ṣáá.
Mọ́mí, tá a bá rí nǹkan tó wù ní ṣe, nǹkan tá a bá rí là ń ṣe.
Kí ni nǹkan tó wù ẹ́ ṣe o?
Mommy, I want juice.
You want juice?
Yes.
O ti fẹ́ máa fọ̀rọ̀ mí ìbò nǹkan tá à ń sọ mọ́lẹ̀ o. Okay. Làbákẹ́.
Ma.
Jọ̀ọ́ mi get juice wá fún Lọ́lá.
Okay, ma.
It's just because I don't know how to drive.
Don't worry, you know how to drive.
Ẹ kú jókòó, ma.
All right, darling. Okay.
Thank you.
Mm.
Mommy, ẹ gbà.
Okay.
Mo ń bọ̀. Òkò tó sọ má pẹ́ mi lọ́pẹ́ mi dà padà fún ẹ.
Ìwọ ọmọ yìí. Kí ló ṣẹlẹ̀?
Okay.
Níbàrú wọn láṣọ.
Darling. Hello. Yàrá ẹ̀ náà ni mò ń lọ jà. Oh. Bàbá ọmọ. Ọmọ ẹ ti sùn. Ó ti sùn. Ẹ babe, ó tiẹ̀ ní nǹkan kan tí mo fẹ́ bá ẹ sọ. Ẹ lórí ọ̀rọ̀ Ọmọlọ́lá náà ni. Yeah, she's fine, she's fine. But the way she talks, ó ń ṣe mí lára bákan. Àwọn ọ̀rọ̀ ńláńlá ló ń sọ lẹ́nu. Kí ló tó ń rẹ́rìn náà?
Alright, I'm serious now. But you know Ola is very brilliant for now.
Babe, this is way far from being intelligent. Mo lọ mọ ń sọ àwọn ọ̀rọ̀ àgbàlagbà, àwọn ọ̀rọ̀ ńláńlá ńlá tẹ́ pé àgbàlagbà míì gan ò ní lórí, kò ní lẹ́nu láti sọ.
Okay, mo ti understand. Má worry ara ẹ̀. But wọn náà mọ̀ kí n ní ìyá. Not to talk of ìyá. So jẹ́ ká believe pé ìkan nínú àwọn méjèèjì ló padà wá sọ́dọ̀ gẹ̀. I love you, babe, and I miss you.
Ti gbọ́ tẹ̀, I love you too. But mo mọ̀ nǹkan tí mò ń sọ.
Ìṣẹ̀dá mi yẹ mo bàbá o, orí mi máa ma jẹ́ ká gbé. Ẹni tó ṣe mí níjàmbá láì ṣe láì rò, ìṣẹ̀dá mi lé wọn jìnnà sí mi.
Ògúnlákayé, mo fẹ́ fún ẹ ní ẹ̀jẹ̀ múlẹ̀ ni o. Bí Ọmọlọ́lá àti ìyá ẹ̀ ṣe ń wá ẹ lọ síta, mi ò fẹ́ kó padà dénú lé yìí. Ìta ń bẹ̀rẹ̀ náà mo ti fẹ́ kó mọ ẹ̀jẹ̀ wọn o. Mo fẹ́ kó di èrò ilẹ̀ lénìí. Bẹ́ẹ̀ ni kò rí.
Mommy, wait. Don't start the engine. Ògún, ẹ̀jẹ̀ èmi àti màámi ti dèwọ̀ fún ẹ. Ìwọ, àmàlà àti ẹ̀fọ́ ni mo fẹ́ tí n bá ti dé. Ṣùgbọ́n.
Mo gbọ́.
Ẹran.
Ah, sorry ma. Gégégédé jà. Ọmọ yẹn wọ ẹ̀tàn ráúráú. Ó yọ ẹ́ kó nǹkan kan òyìnbó, ó sọ ẹ́ di kankan ayaba, ó fi ẹ́ gbó ẹ̀yìn pọ́ọ̀tì, ó fi ẹ́ gbó lẹ̀ yamayama. Olówó ni, ọmọ olówó ni, ẹrú yàtọ̀ sọmọ ẹrú, gbogbo ètò òun fọ́ọ̀mù àwa yẹn ni. Ẹrúbìnrin, ẹrúkùnrin. Yé ni níbo èwo ni Robocop aláfọwọ́mú níbo ẹ.
Ẹ̀yin ayé o. Ẹyẹ làǹkẹ́, kí ló dé ojú ẹ̀kọ́ rẹ lọ́wọ́?
Ṣé nítorí itú tí ọmọbìnrin yẹn fi ẹ́ pa? Fi ọkàn ẹ balẹ̀, tí ọwọ́ ò bá ká igi osè, á ká ìka rẹ̀. Ṣé o rí bàbá rẹ̀ tí ó fẹ́ràn jù, òun gangan la máa fi pa lẹ́kún. Ṣèbó ó ti rìnrìn àjò, ikú tí ó yẹ kó pa ìyá rẹ̀ a máa padà re sórí bàbá rẹ̀. Ẹyẹlẹyẹ wa.
So ẹ ṣáà rí i pé everything ti ń lọ dáadáa.
Mo rí lóòótọ́, àmọ́ ẹ ṣáà rí lárí dájú pé ẹ parí àwọn columns ẹ̀.
Definitely.
Ó yẹ ká ti bẹ̀rẹ̀ next foundation ẹ jọ̀ọ́. I'm impressed actually.
Yeah.
You're doing a great job.
Ẹ máa rò gbogbo àwọn nǹkan tó kù náà, máa sọ fáwọn guys kan double up lórí everything. But wọ́n really try. Wọ́n try, sir.
Tábà ní parọ́, you're doing a good job. I'm impressed.
Thank you, sir. Thank you, sir.
Weekend, àbí?
Yes, sir. Weekend.
That's good. Adé máa sọ ètò kù lórí fóònù.
Okay, sir. All right, sir.
Kúṣẹ́.
All right, sir. Ẹ ṣé gan, sir. Tájù, mi mọ̀ kan tí wàá sọ̀rọ̀ bóyá ẹjọ́ ń fà látàárọ̀. Ẹ kí lẹ̀ ń fà? Ẹ ṣáà máa ní sùúrù.
Yá, ẹ ṣé gan. Ẹ máa yáṣẹ́.
Ìṣẹ̀dá mi yẹ mo bàbá o, orí mi màmá jẹ́ máa gbàgbé. Bó ṣe ìka ṣe ní, bó ṣe ìka wùwà wá wọn. Ìka máa bínú olóore wọn. Ìka máa dání lóró láì ṣe láì rò. Màmá wa ìjákulẹ̀ fẹ̀dá ẹgbẹ́ wọn ò láyé. Ìṣẹ̀dá mi yẹ mo bàbá o. Orí mi màmá jẹ́ máa gbàgbé. Ẹni tó ṣe mí níjàmbá láyé
Irú wàhálà òun lè bá. Yọ hello engineer. Jọ yọjú sí mi níta. Mi ò mọ̀ kọ́ tó ṣe mọ́tò mi. Yọ ṣe. Mo sọ fún bàbá yìí pé mo fẹ́ gbé mọ́tò yìí travel ni. Ẹ lóun service ẹ̀.
Kí ló ṣe mọ́tò yín, sir?
Pàṣẹ ìbí ni nìyẹn o. Ó kọ̀ kò start ni.
Kò start. Ẹ bá mi ṣí bonnet.
Ṣo mọ̀ ń pa mọ́tò ni?
Ẹ jẹ́ kí n check ẹ.
Ga o.
Ẹ start ẹ náà, sir.
Kí n start ẹ?
Ẹ start ẹ.
Mo ti start ẹ o. Irú dáadáa wọn ni bàbá yìí bá mi dán wọn.
Ẹ start again, ẹ start ẹ.
Mo ti ṣíná sí, mo ti start ẹ.
Ah. Ah! Mi sọ pé ọwọ́ tí kíní mú wá yìí. Mo ṣe ń wo yẹn, ó dàbí pé kíkì ni.
Kíkì ni?
No, ó dàbí pé kíkì ló máa jẹ́. Kíkì ló máa fẹ́ jẹ́.
Kò dẹ̀ sí
Bóyá sound yẹn.
Kíkì ni.
Kíkì ló máa jẹ́.
Kò sígbà tí bá máa travel tí mi ò kí ń gbé mọ́tò lọ fún mechanic kó bá mi service.
Ọ̀gá yín lẹ́ Ẹ̀yin lẹ́ sọ̀rọ̀ báyìí, mọ́tò ni ó máa ń bí efo ní lẹ́ǹkankan.
Nítorí irú nǹkan báyìí náà ni.
Ṣé bẹ́ẹ̀ lẹ wà débi báyìí? Ẹ bọ́yẹ máa ń ṣe nìyẹn, mọ́tò máa ń irú àwọn ẹni tẹ́bà tí tó ra mọ́tò báyìí wọn ò lè rà.
Bóyá máa wábì kan lò sí, ṣùgbọ́n àwọn hotels wà láyìíká yìí.
Ọ̀gá hotel, mi ì fi pé kẹ́ máa lọ lé o.
Kí ló dé?
Ẹ torí àtàárọ̀ tá ti wà lẹ́ ti ń pè ìyàwó yín, tẹ́ ti ń mention family, tó ti ń expect yín. So mo fi pé ó máa dáa kẹ́ lọ lé sà.
Ẹ mi ò ṣáà lè gbé mọ́tò lẹ́sìn bí.
That's true. Mo feel pé èmi lè bá yín pe mechanic tó máa fix mọ́tò yín.
Oh, okay.
Mo dẹ̀ máa bá yín gbé wá sílé.
Oh, Màá rán driver wá.
Or kẹ́ rán driver yín. Ẹ̀hẹ́, so mo sáré bá yín ṣe ride.
Ah, Ẹ ṣé gan.
Ẹ pẹ̀lẹ́ ọ̀gá. Ah, no, Ọlọ́run kò tọ́pẹ́, Ọlọ́run ló ṣe.
Akibu. Akibu dáhùn, èmi ni. Súnmọ́ bí, èmi ni.
Mo dẹ̀ ti retí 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 mú ẹ bá ọ̀sà. Ẹ rà sà. Ẹgbẹ́ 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 ẹgbẹ́. Ẹ ǹlẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ rà.
Irú yín má sọ.
Ẹ lọ, ẹ dúró.
Ẹ gbé fún, ẹ gbé fún.
Lálá wọn.
Ó bá dọ̀rọ̀ bá ní. Irú yín sọ̀wọ́, ẹ ṣé gidi gan, mo dúpẹ́.
Irú Ọlọ́run ni ò sí sà.
Tí ó bá ṣe pé mi ò nílò driver lọ́wọ́lọ́wọ́ báyìí, bá ní kẹ́ máa wà mí. Ẹ ṣé gan. Ẹ ló lẹ pọ́wọ́ yín.
25,000 ni sà.
25.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Níbo sọ́ọ̀rù lẹ ti ń bọ̀ ni?
Ìbàdàn la ti ń bọ̀ sà.
Ìbàdàn. Ẹ̀ǹgbà tó bá jẹ́ Ìbàdàn kọ́kọ́ yẹ kó ju 20 bay lọ.
Màá fi 5,000 kó pé 30. Account number.
Ẹ sà, wọ́n ti sanwó sà. Bẹ́ẹ̀ni sà. Èèyàn tó dà ráìdì yẹn, bóyá ọ̀rẹ́dẹ̀ tán ká tó kó mẹ́gan, not make payment fún mi sà.
Ah, how is that possible?
Ìjọba bínú, ṣé o ti fi iye tó fẹ́ gbà síbẹ̀ ni wọ́n ti mọ̀ tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ni sà, ó ti wà lórí app.
Wo ni gbogbo dẹ̀ mọ́, kò yẹ kó ju 20 bay náà lọ.
That's fine.
Thank you, sir.
Bóyá engineer dẹ̀ ló sọ yẹn. Ẹ ṣé gan.
Thank you, sir. God bless you. Yes, sir.
Ṣé gate fún?
Ẹ ṣí gate.
Ẹ take care, sir.
Ẹ bá mi tì látẹ̀yìn náà.
Àwa ti tì.
Ẹ ṣé gan. Sweetheart, I'm home. Hello, sweetheart.
Aburú àfẹ̀mí ara rẹ̀ kí ó dòrìṣà. Ọmọ bóbìnrin o, ọmọ bóbìnrin o.
Tabala moni ọ̀la là mú.
Mo sọ náà, ó mọ wípé ọmọ yìí ò kì í ṣọmọ lásán. Ẹ wo bó ṣe gbé bàbá ìdílé tí ò jẹ́ kí òun jíṣẹ́ tá a.
Irú agbára wo gan lọmọ yẹn ń lò? A fẹ́ mọ̀.
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, à ń ṣe ìwádìí lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ fi ọkàn yín balẹ̀, àṣírí ẹ̀ máa tó tú.
Ẹyẹ làkẹ́, ó kù sí ẹ lọ́wọ́ o. Tí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ kì í tán léèkánná. Sórí ẹ̀jẹ̀ bàbá àti ìyá ọmọ ẹ̀, ó gbúdọ̀ di mímu fún wa. Bẹ́ẹ̀ sì ni ẹran ara wọn, ó gbúdọ̀ di jíjẹ fún wa. Ọmọ náà fúnra rẹ̀, ó gbúdọ̀ di jíjẹ fún wa. Ìyẹn tí ìwọ bá fẹ́ jókòó sórí àga ìyá rẹ̀ tí ó fi ilẹ̀ jẹ ọ́.
Ẹ ṣeun gan ni, ẹ kú àtìlẹ́yìn mi.
Má mú ní ṣeréṣeré rárá o. Gbogbo agbára tó bá wà lára rẹ, gbogbo rẹ̀ ní kò lò, kò ní pé òun mú débì. Bẹ́ẹ̀ni. Nítorí ọmọ tí ò bá ní jẹ́ kí ẹlẹ́yẹ jẹun, òun gbọ́ gbọ́dọ̀ gbélé ayé.
Bẹ́ẹ̀ni, ó di dandan.
Ẹ má jẹ́ kí ojú ó tì wá o.
Ojú ò gbọ́dọ̀ tì wá.
Ẹyẹlẹyẹ wa.
Ẹyẹ wa, abìyẹ́ làgàjì.
Ìtì ọ̀gbọ́n àti ìfarahàn mi ló dá.
Ṣáàdé ní fara mi. Bí nǹkan tá a rí.
Jíde kí bàbá ẹ̀ wú ẹ̀sẹ̀ tí ìyá náà ṣe.
Mi ìdọ́gbọ́n nǹkan tí mo ní ìdí nìyẹn. Babe.
Yes.
Ṣé o ti pe senator?
Senator.
Ah.
Oh. Ṣé
It's okay, ah. Ó ti dáa.
Ó lè wá sí mi lọ́kàn tẹ́lẹ̀ mi kò tó jẹ́ kí n gbàgbé. Distinguished Senator, sir. Ẹ ra sir. Ẹ àlàáfíà, àlàáfíà sir. Mo ní kí n rán ilé tí ni sir. Ẹ ìpàdé ọ̀la. Oh, okay. Oh, that's good, sir. Ẹ ṣé gan, sir. Very early tomorrow, sir. Yes, sir. Ẹ ṣé, sir. Ó dàárọ̀, sir.
Ah, so you're going tomorrow?
Yes, ọ̀rọ̀ mi kí kò rán mi létí o. Náà travel lọ sí Abuja.
Ọpẹ́lọpẹ́ wọ́n sí là.
That's why I have you.
Ah, thank you, my love. Ẹ aṣọ ìmọ̀ àwọn ọ̀gá.
Kí ni mẹ́rin tí dry cleaner ṣe bọ́?
Ah, Làbákẹ́! Làbákẹ́! Làbákẹ́!
Ma!
Please come. How are you? Ṣé o mọ àwọn aṣọ tí dry cleaner deliver níjẹta yẹn?
Bẹ́ẹ̀ni.
Jọ̀ọ́ bá mi lọ sínú wardrobe wa. There is one particular colourful ankara ń bẹ̀. Bá mi fi sórí bed.
Okay.
Ṣé o ti gbọ́?
Kò sí problem.
Ṣọ́ ṣe. Mo fẹ́ kó o jáde.
Wọ́n kóṣẹ́ blue and black sí lára báyìí.
Ó ti gòkè odò káfárá ó tó já. Odò mi gbígbóná o, kò ṣe é bùbọ́jọ́ o, kò ṣe é tọwọ́ bọ̀ láyé o. Ó dà kò bá oníṣẹ́ ibi.
My precious daughter.
You are not going anywhere.
Ah, but why?
Why? Kúrò lẹ́nu ọ̀jẹ́ ilé ẹ̀kọ́ kọjá jáde. Àbá wọn sọ pé kò ní jáde. Ó lè lọ tó sẹ́nu ọ̀nà.
Ní sùúrù. Lóde, ẹ parọ́ mọ́. Ọ parọ́ mọ́ mọ́ mi.
Okay.
Sweetheart, what do you want?
Unless you change your clothes, I don't want to die.
Ah! Ọmọ náà ti bẹ̀rẹ̀. Ó ti bẹ̀rẹ̀. Kí ló bọ̀ wá bára pàdé ní wọ́n tó sẹ́nu ọ̀nà sọ́kọ́ kọ́kọ́ mi ní jáde nínú ilé? Kí ló gbogbo eléyìí náà?
Ẹ ò ń pariwo mọ́ mọ́ mi.
Ṣé you drop all this?
Ní sùúrù. Ah, ó lè pariwo mọ́.
Okay.
Ó dẹ́gbẹ́ mọ́ mi. Lóde. Sweetheart, you want daddy to change his clothes. You don't like this one. Hmm?
Yes.
So, if I change my clothes, you would allow daddy to go?
Yes.
And that will make you happy?
Yes.
Is that all?
Yes.
So, èmi ni màá faṣọ tó lọ wọ̀ jáde nílé fún ẹ. Ọmọlọ́lá, Ọmọlọ́lá, ah, no problem. No problem. No problem. Ah, ṣe wọ́n ti ní kí wọ́n aṣọ náà. Go and change.
Daddy will go and change, okay? Hmm? Yeah, Dad. Wọ́n náà ló kó jọ. Yeah, lọ. Let's go change. Ọmọ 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 ọmọ.
À ń torí àjàjà. Ó ga o.
Ṣé tèmi o, ṣé tèmi o, ṣé tèmi o. Ẹlẹ́dàá rẹ ni mo bá ní gbólóhùn. Tẹ́lẹ̀dàá rẹ bá ń gbẹ nígbèrè òkun, kó sáré tètè kó wá jẹ́ mi. Torí pé tágbé bá ké nígbó, gbogbo igbó ní ó gbóhùn àgbè. Tálùkò bá ké lọ́nà, gbogbo ọ̀nà ní ó gbóhùn àlùkò.
Irọ́ ló pa, a kì í ṣọwọ́ kó gbàgbé ilé. Òjò kì í rọ̀ kó gbàgbé ọ̀mìnì rẹ̀. Òòṣà òkè dání kó gbàgbé alálẹ̀wọ̀ ẹni. Ọmọ ayé rẹ̀ ọ̀ lè fọmọ rẹ̀ bọ́ ẹ̀. Ayé jákèjẹ́jẹ́ ayé lọ kọ́ni kése. Àdìtú là ń dirú, àdìtú là ń diyọ̀. Bí a bá ra iyọ̀ lọ́jà, tí a bá délé ara lé ní tù.
Ta ló gbé yóò fún ẹ tó ní tọbẹ̀ òṣòro náà? Ilẹ̀kùn má ṣí sílé má ṣí síta. Ẹ tílẹ̀kùn bá lè ṣí kó jáde nù náà.
Mo ní kó wá jẹun lẹ́ẹ̀kan, ò mú mi lọ́wọ́ dání.
Sinimá titun Ọ̀rẹ́ Méjì, òkùnkùn lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ ọ̀sán kún nàrẹ́nàrẹ́. Ọ̀rẹ́ méjì wẹ̀ Lójú àwọn yàyà ó di ìtàkùrú gan lójú àwọn gbọ̀dọ̀ ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́ lẹ́gbà ẹlẹ́gbà ọ̀rẹ́ méjì tó láṣìírí ńlá lọ́wọ́ ara wọn. Ìjà dé orí lówe bí wọ́n ṣe rẹ́ tó ó jà jù bẹ́ẹ̀ lọ nígbà ìjà dé. Ṣé báwo obìnrin ni wọ́n fa gbogbo ẹ̀já kutukutu igi kún ọ̀hún lójú ó dàjà kó akátá. Ẹgbọ́n kí ló lè tó bẹ́ẹ̀ láàrin ọ̀rẹ́ méjì? Àìtẹ́ tó fàájà sinimá titun Ọ̀rẹ́ Méjì ní kẹ́ẹ̀kọ́. It's a movie written and produced by Diva Gold, directed by Babatunde Adumade, coordinated by Innocent Daramola.
Dàmọ́lá ọmọ níní ọlá o. Dàmọ́lá ọmọ níní ọlá o. Dàmọ́lá ọmọ níní ọlá o. Máa bọ̀ wá sílé, súré tètè kó gbọ́ mi, kó wá bá èmi tìrẹ sí mi nílé.
Tara ṣàṣà máa padà bọ̀ sí ọ̀dọ̀ ṣe tèmi báyìí báyìí. Dàmọ́lá.
Yes, mo dáhùn náà ẹ́ ah, ta ni mo fẹ́ gbọ́nú ẹ̀yin méjèèjì sí? Mo yes, mo ń dẹ́ lóhùn. Yes, mo tẹ̀ ń dáwọ́ náà lóhùn. Ibo ni kí n máa bọ̀?
Starring Zainab Bakare, Lanre Adediwura, Diva Gold, Jíbi Ògúnlẹ̀yẹ, Akim Alimi Àjàlá Jalingo, Tina Omokoro, Ọpẹ́ Ògúnọlá, Ọmọlọ́lá Májọlágbé Líyà, Babátúndé Adúmáadé, Adéọlá Morgan, Tọ́yìn Bákíwándé Àjà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹbí ẹ̀kọ́
Nínú sinimá ńlá ìta àpàkọ́lé ẹ̀ ní Ọ̀rẹ́ Méjì, Subtitled in English, ó ti jáde kàṣàgbà from the stable of Olasco Films Nigeria Limited, Ami Arena Shopping Complex, Bọ́ládé Oṣòdì, Lagos.
Bàbá Fàyọ.
Sinimá titun Ọ̀rẹ́ Méjì. Ọ̀rẹ́ tá a ṣe lẹ́ni tó dìjà lọ́la, kò sóhun tí ò lè tẹ̀yẹ ẹ̀yọ ìgbà bẹ́ẹ̀. Sinimá yìí ní kẹ́ wò.
Ó máa bẹ̀rẹ̀ orí burúkú tiẹ̀ náà ní kò farabalẹ̀.
From the stable of Olasco Films Nigeria Limited. Adé orí ọ̀kẹ́ òjọ tẹyẹkẹyẹ. Olasco, gbogbo igi tẹ́lẹ̀gbẹ̀dẹ̀ bá fọwọ́ gbà, dídùn ló ń dán.
Ní family tí wọn kún tìjú bẹ́ẹ̀.
Actually, ìyàwó yín ti ta ìtìjú tiẹ̀ fún mi.
Dàmọ́lá ọmọ níní ọlá o. Máa bọ̀ o. Máa bọ̀ o.
Tọ́ka bá pa ní apá torótoró, ọmọ Sàléwá o, ọyẹ tilẹ̀kùn òde ayé ẹ sí tọ̀run kalẹ̀, ọmọ Sàléwá fẹ́ wọlé.
Jesus! No! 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 Wọ́n àtijọ́ tí ẹsẹ̀ kan bọ́ ṣòkòtò kan náà.
Stop when I'm talking. Are you mad? Are you crazy?
Sinimá titun Shattered. Wọ́n kóra wọn jọ, wọ́n fọ wẹ́wẹ́. Wọ́n ní kàkà kíkún má jẹ́ sẹ̀sẹ̀ àfi ṣàwádànù. Onílé apá ọ̀tún òfojú rẹ̀ wo ni ìmọ̀ràn ìkànnì tó sì ń gbà. Ká jáde ká má padà wọlé ní tọkọ lé ń wí. Ẹ̀wọ̀n ọmọlọ́mọ láàrin èrò, òròmọdìẹ láàrin àṣà. Set up lọ́tún, set up lọ́sì, kí ló dé? Wọ́n ń bínú ọmọ ọlọ́mọ. Àwọn ẹbí torí ogún wọn bẹ oníṣègùn lọ́wọ́ ẹ̀. Ó sọ ẹlẹ́dàá rẹ̀ rúgúdú, wọn rí mọ́lẹ̀ síbì kan. Wọ́n ní kí gbogbo ẹ̀ bàjẹ́ kanlẹ̀ pátápátá káwọn fọ wẹ́wẹ́. Filẹ̀kílẹ̀ àbúrò màmá ẹ̀ tó ń gbèjà ẹ̀ tó ń jà fitafita. Àfìgbà tí wọ́n fọ́ gbogbo ẹ̀ wẹ́wẹ́ o. Sinimá titun Shattered, fọ wẹ́wẹ́. Action packed movie ni, full of intrigues, full of suspense. It's a blockbuster written and produced by Arinola Odubela, directed by Tunde Ọlá Yusuf, starring Arinola Odubela, Jibola Dabo, Ronke Odusanya Fleki, Ọláníyà Fàjà Sanyẹ̀rì, Diva Gold, Lanre Adediwura, Yọ̀sí Akínpẹ̀lú, Ọ̀túnba Ọmọ Ajíbíkẹ́, Túndé Ọlá Yusuf, Abiodun Afọláyan, Abilov, Dàmọ́lá Àmọ̀ó, Tina Omukoro, Pẹ̀lúmi Káyọ̀dé Ọba Ó Pọ̀, Ọpẹ́ Òkùnọlá, Jeremiah Heritage àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àpàkọ́lé ẹ̀ ní Shattered, fọ wẹ́wẹ́, ó ti jáde kàṣàgbà from the stable of Olasco Films Nigeria Limited. Adé orí ọ̀kẹ́ òjọ tẹyẹkẹyẹ. Ẹ tó kú ojúlọ́nà sinimá ńlá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ yìí, Return of Sade Poli àtẹlẹ́ ìta àpàkọ́lé ẹ̀ ní Madam Comfort. Méjèèjì ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀ ni o. Shattered, fọ wẹ́wẹ́ làkọ́lé eléyìí tó jáde. Iṣẹ́ bàbá iṣẹ́ ni mo fọwọ́ ẹ̀ sọ̀yà ká. Ó kọjá àfẹnuròyìn, ẹ gbà bẹ́ẹ̀. Olasco, gbogbo igi tẹ́lẹ̀gbẹ̀dẹ̀ bá fọwọ́ bà, dídùn ló ń dún.
I'm dying.
Bá ronú àtúbọ̀tán kẹ́ tó hùwà ibi láyé. Bá ronú àtúbọ̀tán kẹ́ tó gbèrò ibi láyé. Ọ̀tá fà sókè òyìn dùnbùrí. Bàbá yẹ orí ọ̀tọ̀rú ẹ̀ o. Ayé lọ́rùn àwa kẹsàn-án ìwà rẹ̀ kó tó lọ.